On that side, can you hear you? Since I was born, I have never seen the Lord. Change, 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 change. Okay, this side.
You gotta sing. You gotta sing. 'Cause you're this side.
Everybody lukuluku, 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 lukuluku. Everybody lukuluku, see what the Lord. I for favor, I for favor, I for anointing, o. I for anointing, o. Everything na double blessing. Everything na double blessing. Everything na double blessing. Oya lukuluku, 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 lukuluku. Okay, keyboardist. Ọ̀yìnbó alágbára bí àrá o, ẹ̀yà Júdà. Hey, alágbára bí àrá o, bí àrá o, I say bí àrá o, ẹ bí àrá o, bí àrá o, I say bí àrá o, bí àrá o, alágbára bí àrá o, ẹ̀yà Júdà.